Ó mọ̀ wípé fúnra ara òun lòun ṣe. Anabi Muhammad ó ní wà iza sta'anta fasta'in billahi. Tó bá wá ìkúnwọ́, ìkúnwọ́ Ọlọ́run ni ó wá o. Ọlọ́run ni ó wá ní olùrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ ọ̀tọ̀ Ọlọ́run tó bá ṣe fún ọ òun ló láyọ̀lé. Ìrànlọ́wọ́ ọ̀tọ̀ mi ènìyàn kò láyọ̀lé. Ànábì tó wá tẹ̀síwájú, ó wá ní lawitama àtìlkọ́ùm alá an yanfa'uka bi shay'in lam yanfa'uka illa bi shay'in qad katabaha Allahu laka, àbí qad katabahu Allahu laka. Ànábì Muhammad ó ní sọ́ọ̀rí táwọn èèyàn bá kójọ tí wọ́n pọ̀ tì hàn mí, a wá dúó wípé à ń fẹ́ ṣe ọ́ lóore kan, à ń fẹ́ ṣe ọ́ láǹfààní kan, déédéé ntọ́lọ́n bá fẹ́ fi ṣe ọ́ ni wọ́n ṣe fún ọ. Déédéé oore tọ́lọ́n bá lánìí àti ṣe fún ọ, òun náà ni wọ́n lè ṣe fún ọ. Ọmọ èèyàn lè bùnyàn lówó, àmọ́ wọn ò lè sọ̀yàn dolówó. Ẹ gbọ́, ọmọ èèyàn lè bùnyàn lówó ni, kò kápá kó sọ̀yàn dolówó. Ẹlòmí ò gbé owó ńláńlá fún yàn pẹ̀lú àníyàn wípé à òun náà gbọ́dọ̀ dìde. Ó kọ ẹni tó fún kò sí láwùjọ àwọn olówó, yóò padà run. Ọ máa wípé alájẹrun arùngún ní bẹ́ẹ̀ tí ń wohùn. Ta lẹ́rìn náà tí ó wù, tàbí ẹni ta lẹ́ni náà tó fẹ́ kó run mọ́ ń lọ́wọ́, ta ni kò fẹ́ kóhun ó láṣeyọrí? Kò sí. Àmọ́ Ọlọ́run ló ní.